Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wo mí ní àsìkò yìí. Orúkọ tèmi ni Wùmí. Ní channel mi lénìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa ọbẹ̀ aládùn kan, ọbẹ̀ àyámàsè ni gbogbo ayé máa ń pè. Ọbẹ̀ yìí ó jẹ́ ọbẹ̀ tó dùn lọ́pọ̀lọpọ̀, tó jẹ́ pé kò sí tí ẹ bá lọ sí ilé ìnáwó, ilé onínáwó ní ilẹ̀ Yorùbá tí ẹ ní rí ọbẹ̀ yìí níbẹ̀. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa bó ṣe ń se ọbẹ̀ aládùn yìí, ẹ jẹ́ ká wá ibì kan fi kalẹ̀ sí, kí ẹ máa bá mi kálọ. Ẹ má gbàgbé láti nífẹ̀ẹ́ sí fídíò yìí. Láàkọ́kọ́, ohun tí a nílò fún ọbẹ̀ àyámàsè yìí ni ata tí kò tíì pọ̀n, ata tàtàsé, rodo tí kò tíì pọ̀n àti àlùbọ́sà. Ọ̀pọ̀lọpọ̀ ẹran, ṣàkì, pọ̀nmọ́, ògúnfe bí ẹ bá ṣe fẹ́ kó pọ̀ sí, but oríṣiríṣi ẹran ló nífẹ̀ẹ́ sí. Ẹyin, kò sí bí a ṣe fẹ́ se àyámàsè tí à ní fi ẹyin sí. Ó jẹ́ ohun kan tó máa ń dùn dáadáa nínú ọbẹ̀ náà. Edé àti àyámàsè ọ̀rẹ́ ara wọn ni wọ́n jẹ́. Àlùbọ́sà, àlùbọ́sà ládùn ọbẹ̀. A nílò àlùbọ́sà fún àyámàsè. Irú, irú jẹ́ ohun kan tó ṣe pàtàkì fún àyámàsè. A nílò magí díẹ̀, iyọ̀ díẹ̀ fún ọbẹ̀ náà. Eléyìí a lè lo, a dẹ̀ lè má lò, ó kàn máa jẹ́ kí ọbẹ̀ náà kó ṣe dùn wò ni. Láì fàkókò ṣòfò, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Epo tá a ti gbá dáadáa, ẹ dà sínú ìsasùn, ẹ dà àlùbọ́sà náà sí. Ẹ wá gbá fún ìgbà díẹ̀, fún bí ìṣẹ́jú 2 sí 3. Ní báyìí, ẹ dà irú sí. Ẹ dín irú yìí náà díẹ̀ kó tó di pé a máa dà ata sí. Lẹ́yìn èyí la tó máa wá dà nǹkan yòókù sí. Ní báyìí, ẹ jẹ́ ká dà ata sí. Ata yìí mo ti bọ̀ kó tó di pé mo dà sínú epo yìí. Ó máa jẹ́ kí àsìkò tá a máa fi dín ata náà kó kéré, kò ní jẹ́ ká pẹ́ nílé ìdáná púpọ̀. Lẹ́yìn eléyìí, ẹ̀yin náà ẹ wo ata yìí. Ata yìí ṣe kí ni? Ó dùn wò lójú. Ẹ dà edé sí. Kẹ́ ẹ dà magí àti iyọ̀, kẹ́ ẹ dà sí. Lẹ́yìn eléyìí, ẹ dà ẹyin sí i. Torí pé a fẹ́ kí ẹyin náà kó mú ata dáadáa, torí ẹ̀ la ṣe dà sí láti ilẹ̀. Ẹ dà oríṣiríṣi ẹran tẹ́ ẹ ti bọ̀, tẹ́ ẹ ti dín náà, ẹ dà sí i. Eléyìí náà ń pè ní oríṣiríṣi. Ẹ ró papọ̀ díẹ̀. Ẹ máa jẹ́ kí ọbẹ̀ yìí kó sè fún bí 30 ìṣẹ́jú. Ṣùgbọ́n ẹ má jẹ́ kó jóná. Tó bá jóná, ó máa korò ni, kò ní dùn. A dẹ̀ fẹ́ eléyìí fún ọbẹ̀ àyámàsè wa. Ẹ dé ọbẹ̀ náà, kí ọbẹ̀ náà fi máa sè. Ní báyìí, ọbẹ̀ náà ti fẹ́ ṣe tán. Ẹ kàn rọra rò díẹ̀, kẹ́ ẹ tún fún ní bí ìṣẹ́jú 10 sí i kó fi dín dáadáa. Ọbẹ̀ yìí ń pe ìrẹsì, ó ń pe ìrẹsì lọ́wọ́lọ́wọ́ báyìí. Àbí ọ̀dọ̀ tèmi ló ti ń pe ìrẹsì? Ó ń pe ìrẹsì lọ́dọ̀ tí yín náà. Ẹ jẹ́ kó dín díẹ̀ sí i. Ní báyìí, ẹ wá da ohun tí mo pè ní ó máa jẹ́ kí ọbẹ̀ ṣe dùn wò lójú. Ẹ dà sí i. Ẹ ró papọ̀, kẹ́ kàn jẹ́ kó sè fún bí ìṣẹ́jú kan torí ẹ fẹ́ kó rọ̀ jù, kó lè bá jẹ́ kí ọbẹ̀ náà ṣe dùn wò lójú. Ní báyìí, a ti fẹ́ parí ọbẹ̀ àyámàsè wa. Ẹ wá rò díẹ̀ sí i, kẹ́ ẹ gbé kúrò lórí iná, kẹ́ ẹ pa iná ìdí ọbẹ̀ náà. Ẹ ṣé púpọ̀. Ẹ pàdé mi nínú oúnjẹ mi tó ń bọ̀ lọ́nà. Láyọ̀ o.